Lórí ìdìbò ààrẹ tó ń bọ̀ lọ́nà yìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló jáde láti díje dupò fún ipò ààrẹ. Ta ni ẹ̀yin lérò pé ó kún ojú òṣùwọ̀n láti di ààrẹ orílẹ̀-èdè wa yìí?
Àwọn mẹ́ta ní pàtàkì tó jẹ́ pé ẹgbẹ́ tí wọ́n ti jáde ó fìdí múlẹ̀. Àkọ́kọ́ ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó wá láti ẹgbẹ́ tiwa APC, ẹgbẹ́ tó níjọba Nàìjíríà lọ́wọ́ sìn ìyẹn ó ti wá. Ẹ̀ẹ̀kejì ní Àtíkù, ẹgbẹ́ PDP. Ẹ dẹ̀ mọ̀ pé ó ti contest fún kinní yìí, ó fi fẹ́ẹ̀ tó ẹ̀mẹrin tó ti ń contest fún. Ó ti contest nínú ẹgbẹ́ wa yìí náà rí tí ò then Obi, ẹgbẹ́ Labour kan ló ti jáde.
Labour Party.
Òun náà jáde nínú Labour Party. Àwọn mẹ́ta tí mo fi pé wọ́n kúnjú òṣùwọ̀n díẹ̀ láti ṣe gbá nìyẹn. Náà ẹ jẹ́ ká mú máa bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Bọ́lá Tinubu. Gbogbo Yorùbá yìí, Bọ́lá Tinubu ló máa dìbò fún. Bóun wọn kan sọ pé àwa ń ṣe kíní o. Gbogbo Ìgbò, Òbí náà máa dìbò fún. Bóun yìí kẹ́ ẹ sọ pé now, mi ò sọ pé 100% ìbò yẹn o, mo kàn ń sọ wípé majority kò ṣe kò tí ì yé yín, kò sí bá ṣe lè dìbò. At least àwọn ẹgbẹ́ yẹn ṣáà léèyàn ní, kì í ṣe gbogbo nǹkan ní èèyàn fi ń ṣe pé ọmọ wa lélẹ́yìí o, ṣùgbọ́n ọmọ wa ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Àwọn Ìgbò ò ní dìbò fún wa, wọn ò dìbò fún wa rí. Mi ò count pẹ̀lú wọn. Now let's go to the north, níbi tí now tó bá lọ sí Middle Belt náà, níbi tí Àtíkù ti wá ní Adamawa kọ́ ni wọ́n á dìbò fún bẹ́ẹ̀. Ṣùgbọ́n wàá rí pé Middle Belt yẹn, wọ́n ní èdè kan tó common láàrin wọn. Gbogbo wọn kọ́ Haúsá tí wọ́n fi ń jọ ń bára wọn sọ̀rọ̀ ni. Tá a bá lọ sí North West, ṣé president máa fẹ́ kóun lose Katsina fún ẹgbẹ́ tòun? Kánò, ẹ rí i pé ó dàbí ẹni pé Yorùbá ní àwọn yẹn ń bá ṣe, so àwa ni wọ́n máa dìbò fún. Gbogbo North West yẹn, ó dá mi lójú pé àwa la máa gbégbá orókè níbẹ̀. Now let's come to the Middle Belt. Benue, Igbo ni ló pọ̀ jù ńbẹ̀. Ṣé ẹ mọ̀ pé Enugu State náà ti create Benue? Gbogbo yẹn máa ń gbàgbé ńgbà míì. Abakaliki, Enugu State ló wà tẹ́lẹ̀ wọ́n tó create ẹ̀ to the state. So ẹ jẹ́ ká fún Òbí pé wọ́n dìbò. Àwa náà dẹ̀ láwọn èèyàn ń bẹ̀ díẹ̀ náà, ṣùgbọ́n ibẹ̀ àwọn tó pọ̀ jù ń bẹ̀, ẹ jẹ́ ká sọ pé wọ́n dìbò fún Òbí. Èyí tó kù ń bẹ̀, àwa àti Àtíkù á pín. Tá a bá dé Plateau, àjọ máa fagagbága ń bẹ̀ ni, àjọ máa fi agagbága níbẹ̀ ni. Even ní Adamawa tí ó jẹ́ ìlú Àtíkù, ibẹ̀ ní secretary to government wa náà ti wá. So gbogbo wa jọ máa fagagbága ń bẹ̀ ni. Ní Borno, ẹ mọ̀ pé àwọn Borno, Yorùbá náà máa ń bá ṣe láti ìgbà táláyé ti dáyé, so àwa náà ló máa dìbò fún. Yobe, àwa náà ni wọ́n máa dìbò fún. So ẹ bá wo analysis tí mo ṣe yẹn, ẹ rí i pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun ló máa gbégbá orókè, God being with us. Tí Olúwa bá fi ọwọ́ sí, lágbára Ọlọ́run, Olúwa dẹ̀ fi ọwọ́ sí. Olúwa tiẹ̀ ti ń fi ọwọ́ sí. Ẹ rí i pé nígbà tá à ń ṣe primary yẹn, ó fẹ́ dàrú, ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run ló wá hàn bẹ́ẹ̀. Ẹ bá wo bí primary yẹn ṣe lódìdí níjọ́ kan ní gbogbo ẹ̀kan yìí brim.
Ọlọ́run sọ pé Bọ́lá Tinubu ní kẹ́ ẹ mú. A day before, kò sẹ́ni tó wà sure pé ẹni báyìí ló máa mú. Ṣùgbọ́n lọ́jọ́ yẹn, gbogbo wọn dọ̀ bẹ̀rẹ̀ sí ń sọ ní àwọn step down fún Bọ́lá Tinubu, àwọn fi kíní ilẹ̀ fún Bọ́lá Tinubu, àwọn fi kíní ilẹ̀ sí Bọ́lá Tinubu, àwọn fi kíní ilẹ̀ sí Bọ́lá Tinubu. Ọwọ́ Ọlọ́run ó dàbí ẹni pé ó wà ní ọ̀dọ̀ Bọ́lá Tinubu. Ó dẹ̀ dá mi lójú wípé lágbára Ọlọ́run, òun ló máa wọlé.
Kí ni ìdí tí ẹ fi lérò wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kún ojú òṣùwọ̀n láti di ààrẹ orílẹ̀-èdè yìí, àti pé àǹfààní wo ni kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n máa retí lára Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu?
Gbogbo yín, gbogbo wa la mọ̀ wípé ó ti ṣe gómìnà Èkó rí. Ẹ dẹ̀ rí pé lásìkò tó ṣe gómìnà Èkó, ó ṣe dáadáa, ó ṣe bẹbẹ, ó ṣe bẹbẹ. Gómìnà APC tá wà nú ẹ̀ yìí, tí ò bá sí Bọ́lá Tinubu ni, kò sí ẹni tó lè gba ìjọba yẹn lọ́wọ́ àwọn PDP. Ó ṣe bẹbẹ. Ẹni tó jẹ́ pé tó bá fẹ́ nǹkan, ó gbogbo nǹkan tó bá ní láyé yìí ló máa ṣe láti rí pé nǹkan yẹn ó bọ́ sí i. Ṣe rí nǹkan kan tèmi lè assure àwọn èèyàn ni wípé lásìkò Bọ́lá Tinubu, ayé máa rọrùn fún everybody. Ayé máa rọrùn, oúnjẹ máa wà, ilé máa wà, ilé ọ̀fẹ́ máa wà, gbogbo ẹ̀ máa wà. Àwọn kan ń sọ̀rọ̀ corruption ọdún corruption, politician làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ìrẹsì pé àwọn politician ń corrupt, gbogbo àwọn tó ń fẹ́ contest politician ni wọ́n. Ṣùgbọ́n ìkan ó dájú kan lọ. Ìkan dájú kan lọ. Bọ́lá Tinubu dájú gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn lọ. Tẹ́ bá rí campaign Bọ́lá Tinubu, ẹ rí wípé gbogbo nǹkan tó ní ló fi sí láti sọ wípé èmi ló kàn, èmi ló kàn. Ẹ tẹ̀ tí wá di, ó ti di ìlú sí, ó ti dorin.
Ó ti di ìlú mọ̀ọ́ká.
Ó ti di ìlú mọ̀ọ́ká, èmi ló kàn. Ó ti dàṣà tí gbogbo èèyàn ń kọ. So irú èèyàn tó jẹ́ nìyẹn, gbogbo nǹkan tó bá fi ṣe láyé, ó máa fi gbogbo ara ẹ̀ ṣe ni. Ẹ rí pé tó bá débẹ̀, ìlú máa tura. Gbogbo àwọn tí wọ́n ń ṣe jàǹdùkú yìí ló máa rí pé òun bá sọ̀rọ̀, kálukú máa lọ, wọ́n á lọ jókòó ẹ̀ jẹ́. Nígbà tó oúnjẹ bá ti wà, tí owó bá ti wà, kí ló fẹ́ máa jà fún? Èmi fi dára ló lójú o pé a ṣe dáadáa. God, tọ́lọ́run bá wà pẹ̀lú wa, kò ní sí wàhálà rárá.
Ìgbà wo ni ẹ rò pé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí náà lè di ààrẹ orílẹ̀-èdè yìí, àti pé kí ni àmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ tí wọ́n lérògbà láti di ààrẹ orílẹ̀-èdè yìí àbí láti darapọ̀?
Ṣé mi ò kí ń ṣọ̀dọ́? Mo sọ fún ẹ sìn pé mo ti bẹ̀rẹ̀ politics láti 1974. Arúgbó ni mo bẹ̀rẹ̀, kì í ṣọ̀dọ́ ni mo fi bẹ̀rẹ̀. Ọ̀dọ́ máa, in everything in life that ẹ gbogbo iṣẹ́ ayé yìí, èèyàn máa bẹ̀rẹ̀ láti ibì kan tí tó fi máa dókè ni. Ẹ jẹ́ kí n sọ fún yín o, gbogbo iṣẹ́, gbogbo ìlú bíi mẹ́ta kan tí mo mọ̀ tó yẹ pé àwọn ọ̀dọ́ ló wà níbẹ̀, they are at war. North Korea, kí lorúkọ ilé tí Russia ń bombard every day?
Ukraine.
Ukraine, France. So presidency kì í ṣe nǹkan tó kàn lè gbé fún ẹni tí ò lẹ́ experience. So báwo ló ṣe fẹ́ jọ̀dọ̀?
Àtàrí àjànà.
Ó depend lórí age tó ń pè lọ́dọ̀. Torí èmi o, ọ̀dọ́ lèmi o. Wàá wùn ẹ́ kó o sọ ebó orí mi láàárọ̀ yìí tí mò ń wẹ̀, tí mò ń swim.
Èmi náà rí bẹ́ẹ̀, àti ẹ̀ sì ń bọ̀ lórí ìyẹn.
Ìwé orí mi tí wọ́n sùn ṣèbí àtijọ́ wà látàárọ̀ tájọ́ ń gbádùn bíi ni. Kí ni ìwọ fi jẹ́ ọ̀dọ́ tẹ́mi ò jẹ́ ọ̀dọ́? Ẹ máa tanra yín jẹ ń bẹ̀. Ìwọ rárúgbó politics kò sí. Ọ̀dọ́ ni gbogbo wa, ọ̀dọ́. Ẹyin ló ń dàkúkọ ni Yorùbá ń sọ, ẹyin ló ń di àkùkọ. Àbí Yorùbá mi yẹn ò yẹ?
Ó yé mi. Kí ni ohun ìmọ̀ràn tẹ́ fẹ́ gba ará ìlú lórí ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí?
Ìmọ̀ràn tí mo máa gba ará ìlú ni pé kí wọ́n dìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Èmi promise wọn wípé ire ibẹ̀ á ju owó lọ. Ire ibẹ̀, ìlú á tù wá lára, gbogbo á ṣègbà, gbogbo nǹkan á lọ dáadáa tí wọ́n bá dìbò fún Bọ́lá Tinubu. Á dẹ̀ tó wá gbàdúrà pé kọ́lọ́run náà kó dá sí fún wa, kó ní ẹ̀mí àlàáfíà ló máa fi ṣe iṣẹ́ yẹn. Ó dá èmi lójú pé ó máa ṣe dáadáa ju gbogbo àwọn tó kù yẹn lọ. Mo bẹ̀ àwọn aráàlú kí wọ́n jáde, kí wọ́n rí pé àwọn dìbò fún.
Ẹ bá wa gba àwọn èèyàn lọ́rọ̀ ìyànjú lórí ọ̀rọ̀ ìwé ìdìbò tí a mọ̀ sí PVC.
Ẹni tí ò bá ní PVC yẹn, mo ní tèmi bí o, kò lè dìbò. So mo fẹ́ gba àwọn nímọ̀ràn kí wọ́n lọ sí ibi tí wọ́n ti ń register. Àwọn ibi tí wọ́n ti ń register yẹn, bóyá local government wọn ní, bóyá school ní, kí wọ́n gbìyànjú kí wọ́n jáde lọ síbẹ̀, kí wọ́n register. Wọ́n á dẹ̀ fún wọn ní PVC wọn. Tí wọ́n bá ti ní PVC wọn yẹn, wọ́n á lè dìbò. Ó di dandan kí àwọn èèyàn lọ register kan ní PVC, torí àwọn nǹkan míì wà tí ẹ lè ṣe tí ẹ bá ní PVC. It's just like NIN. Ẹni tí ò bá ní NIN ò lè ṣ' account. Bẹ́ẹ̀ ni àwọn kankan wà tó lè ṣe tó bá ní PVC. Ó pọ̀ gan-an, ṣùgbọ́n àǹfààní ẹ̀ ní pé wà á lè dìbò, wà á lè fi identify ara ẹ anywhere tó bá lọ pé ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Torí lórí PVC yẹn, àwòrán olúkẹ́lùkù wà lórí ẹ̀. Gbogbo data tí gbogbo nǹkan nípa ẹni yẹn ó wà lórí ẹ̀. So ó ṣe pàtàkì gan kí gbogbo wa lọ. Àwọn tí wọ́n dẹ̀ ní PVC yẹn, kí wọ́n lọ upgrade ẹ̀. Wọ́n ẹ lè ṣe lórí fóònù yín. You can do your phone and reconfirm your PVC. Tó bá dẹ̀ pé o ti kúrò ní ibi tí ò ń gbé tẹ́lẹ̀ tó ti ń dìbò, go to your phone again and put the old polling booth, ibi tí ẹ ti ń dìbò tẹ́lẹ̀, ẹ fi sí. Ibi tí ẹ ti fẹ́ máa dìbò sí yẹn, ẹ fi síbẹ̀. So ẹ lè change kíákíá, ló máa sọ fún yín pé òun ti gbà o, ibi yìí lẹ máa ti máa dìbò sí, ibi tí ẹ sọ yẹn lẹ máa ti dìbò. So ìyẹn la máa sọ fún àwọn aráàlú kí gbogbo wọn jáde, kí wọ́n lọ ṣètò bí wọ́n ṣe máa dìbò. Torí lọ́jọ́ yẹn, ó lè má sí transport o, ó lè má jẹ́ kí àwọn èèyàn jáde láti ibìkan sí ibìkan. So kólúkálùkù lọ upgrade PVC ẹ̀, so that ibi tó á mọ ibi tó ń ti máa dìbò, ibi tó bá jìnnà tí ò jìnnà sí ilé ẹ̀ ló máa ti dìbò, ibi tó lè fẹsẹ̀ rìn dé àbí tí mọ́tò ẹ̀ lè gbé ẹ dé láìsí wàhálà. Ọ̀tá máa sọ fún aráàlú nìyẹn.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.